Ẹgbẹ́ òṣèlú Allied People's Movement (APM) àti adíje wọn nínú ìdìbò àárín-gbùngbùn Ìjẹ̀bú sí ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin ni ó tọ ìgbìmọ̀ Tribunal tó ń gbọ́ awuyewuye èsì ìdìbò náà lọ, tí ó sì ń tako ìkéde Fẹ́mi Ògúnbàwò ti ẹgbẹ́ òṣèlú APC gẹ́gẹ́ bí ẹni tó borí ètò ìdìbò náà. Ẹgbẹ́ òṣèlú APM ṣàlàyé pé àjọ elétò ìdìbò kùnà láti fi orúkọ àwọn aṣojú ẹgbẹ́ náà tí yóò mójútó ètò ìdìbò náà sí orí ẹ̀rọ ayélujára wọn, eléyìí tí kò fún ẹgbẹ́ òṣèlú náà ní àǹfààní láti lè jẹ́ kí àwọn aṣojú ẹgbẹ́ náà mójútó ètò ìdìbò náà, tí wọ́n sì ní ẹgbẹ́ òṣèlú APC kò tilẹ̀ borí ètò ìdìbò ọ̀hún. Nígbà tí wọ́n ń ṣe ìjókòó níwájú ìgbìmọ̀ ẹlẹ́ni mẹ́ta tó ń gbọ́ awuyewuye tó jẹyọ lẹ́yìn ètò ìdìbò náà tí onídàájọ́ Samuel Ayíwùlù darí rẹ̀, agbẹjọ́rò olùpẹ̀jọ́ Ọmọ́táyọ̀ Ọlátúnbọ̀sún sọ fún ilé-ẹjọ́ pé òun fẹ́ pe àwọn olùjẹ́rìí márùn-ún lásìkò tí ìgbẹ́jọ́ náà bá bẹ̀rẹ̀ ní pẹrẹwu. Alága ìgbìmọ̀ tó ń gbọ́ awuyewuye ètò ìdìbò náà, Samuel Ayíwùlù, wá sún ètò ìgbẹ́jọ́ síwájú di ọjọ́ 11 oṣù karùn-ún ọdún tí a wà yìí. Àwọn ẹ̀sùn míì tó tún wà níwájú ìgbìmọ̀ Tribunal tó ń gbọ́ awuyewuye yìí ní méjì nínú wọn ti ń tako yíyànsípò gómìnà Dàpọ̀ Abíọ́dún lẹ́ẹ̀kejì, eléyìí tí ẹgbẹ́ òṣèlú PDP àti adíje sípò gómìnà lẹ́gbẹ́ òṣèlú náà Ládi Adébútú àti ẹgbẹ́ òṣèlú New Nigeria People's Party (NNPP) pè. Nígbà tí ẹgbẹ́ òṣèlú PDP ń tako èsì ìdìbò náà, ẹgbẹ́ òṣèlú NNPP ni ó ń tako bí kò ṣe sí orúkọ ẹgbẹ́ òṣèlú náà nínú ìwé ìdìbò sípò gómìnà. Àwọn ẹ̀sùn 17 mìíràn ni ó ń tako àṣeyọrí àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ògùn, nígbà tí 16 nínú wọn wá láti ọ̀dọ̀ ẹgbẹ́ òṣèlú PDP, ìkan yòókù tí ó jẹ́ ìkẹtàdínlógún ni ó wá láti ọwọ́ ẹgbẹ́ òṣèlú APC. Yẹmí Dalemo ló jábọ̀ ìròyìn.